الحمد لله رب العالمين، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. عليتي يدوك وفون الله أشي الصلاة فون النبي محمد صلى الله عليه وسلم. لا دا صلاتنا كبا وعلى إلي النبي أتي وصحابة àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Ẹ̀rí lẹ́yìn náà, ìfẹ́ kí àsìkò lọ púpọ̀ lórí gbólóhùn tá a fẹ́ rọra bára wa sọ láàrin ìṣẹ́jú díẹ̀. Òun náà ni nípa àwọn ìran kan nínú àwọn shabab, àwọn ọ̀dọ́ min amthali, nínú àwọn tó ṣe pé bí mi ti ń jọ́dọ̀ yìí ìlà wọn náà ń jẹ́ ọ̀dọ́, tó lè ṣe pé hum aidan mahsubuna ala sunna wa mahsubuna ala talabil ilm. Bá a bá fẹ́ ṣírò wọn, wọ́n ṣírò àwọn náà máa wọn máa kẹ́kọ̀ọ́ tí wọ́n kẹ́kọ̀ọ́ ìmọ̀ sunna. Bá a bá ṣírò wọn, wọ́n ṣírò wọn máa nù pé àwọn tí wọ́n ń gbé agbátẹrù nípa ọ̀rọ̀ sunna. Lakin lil asafi shadid, inú tó bá nínú jẹ́ ni pé ọlọ́mọdé kọ́rọ̀ ó dàrú mọ́ wa lọ́wọ́. Àṣejù tọ́lọ́wọ́n bó fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àṣejù tó ṣe pé kò ní wọnú nǹkan àfi kó ba nǹkan jẹ́, àṣejù tó ṣe pé kò ní wọnú nǹkan tó dáa àfi kó sọ di tí ò dáa, àṣejù tó ṣe pé kò ní wọnú súnà àfi kó sọ súnà náà di bídà àmọ́ni lọ́wọ́, àfi kó sọ di fusk wa zandaq wa kufr tí yóò bá ti ṣọ́ra rẹ̀. Ọlọ́dàkùn mọ́ṣálà wá kó ń bẹ́. Àṣejù tó ṣe pé kò sí nǹkan tí ó wọ̀ àfi kó ba nǹkan náà jẹ́, ọlọ́dàkùn má ṣe wá láṣejù o. Gbogbo ibi tí àṣejù bá ti wà láyé, kò sí bí nǹkan náà bá ti lè da, wàláyé àṣejù ó sì bàjẹ́. Kò sí pé àṣejù wá wọnú nǹkan ká wá ní á kó dàgbà tẹ́ṣejù tún wá kùn yìí gan-an, ó tún wá fi ń dà sí i láà. Kò sí bí nǹkan náà bá ti lè wò dáa tó, àṣejù gbọ́dọ̀ wọnú ẹ̀. Níjọ́ àṣejù bá ilé ti wọ̀ ọ́, yóò sọ ọkọ rẹ̀ di nǹkan míì. Ló fi jẹ́ sí gbogbo ohun tá a bá ṣe ní dáadáa náà, ó gbọ́dọ̀ máa wà níwọ̀ntúnwọ̀nsì. Bá àṣejù bá ilé wọnú oúnjẹ, ó lè pani lórí, èyí tí ó fi fúnni lálàáfíà yóò kó bá nini. Bá àṣejù bá wọnú tá a fẹ́ mú, ìmọ̀ ń kó bá nini. Bá àṣejù bá wọnú oorun, yóò kó bá nini. Bá àṣejù bá wọnú gbogbo téèyàn bá fẹ́ ṣe láyé, àkóbá ni ó padà jẹ́. Ọlọ́dàkùnbọ̀sá làwà bẹ́ẹ̀. Àwọn ọ̀ràn aláṣejù kan ló wá jáde láàrin wa. Àṣejù wọn yìí wá pọ̀, ó pọ̀ bùháyà. Àwọn ọ̀ràn kan tó wá kọ́kọ́ jáde tá a kọ́kọ́ mọ̀mọ́rú àṣejù yìí, òun làwọn tẹ́ni tí ń darí wọn, ẹni tó ń kó wọn jẹ́, ẹni tó já àfa, àwọn jẹ́ àfa tó ń pè ní Jàbàtà. Àgbàlagbà ni wọ́n, àmọ́ Ọlọ́run dákun mọ́ sí wa lọ́nà. Wọ́n sì ń dàgbà sí òun náà, bẹ́ẹ̀ ni sìnà náà tó ń dàgbà sí lára wọn. Abẹ́lọ́wọ̀n Ọlọ́run dákun mọ́ sábà wà fi wọ́n mọ̀nà. Bàbá yìí bá débi pé ibi àṣejù dé, ibi afẹ́ tako tí ń jẹ́ kúfúrú, afẹ́ tako ẹbọ, afẹ́ tako àfa àti iṣẹ́ bọ, afẹ́ tako àfọ̀nbídà. Àwọn wá padà wá di pé ìkórìíra oníbídà wá dé lẹ́vù kan lẹ́mìí wọn àti kórìíra bídà fúnra rẹ̀. Wọ́n bá bẹ̀ kan gbé ìdájọ́ lé pé á bíbí díà yìí burú dé, òǹgò fẹ́ yàtọ̀ sí kófù. Náà fìfẹ́ kan wá lò dájọ́ pé kullu bid'atin kufrun, pé gbogbo tí bá ti ń jẹ́ bídà ìṣe kèfèrí ni, ìṣẹbọ ni, Olúwa rẹ̀ ti kúrò nínú Islam. Meanwhile, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tọ́lọ̀ fi ránṣẹ́ kó tó rán sí wa, ànábì ò já mọ̀ pé gbogbo bídà nírú ìdájọ́ yìí. Gbogbo bídà ànábì ò kọ́ wa pé nírú ìdájọ́ yìí. Ìdájọ́ tá ànábì fún gbogbo bídà ni pé dọ̀là àlà ìṣìnà ni. Tọ́ gbogbo tí bá sì ń jẹ́ ṣìnà láyé, gbogbo ẹ̀ náà kọ́ ni kúfúrú. Kódà ìṣìnà míì ń bẹ tí ò wọnú ẹ̀ṣẹ̀, tí ò wọnú ẹ̀sìn. Níjọ́ èèyàn bá ń lọ ibìkan tó gbàbọ̀ míì lọ, kí ló náà ṣe? Ó ṣìnà náà ni. Ẹni tó ṣìnà bí ti ń lọ, ẹni ló di kèfèrí, kódà ẹni ló ṣe bídà, ẹni ló dẹ́ṣẹ̀.
Àmọ́ kullu bid'atin dalalah tá ànábì wí, ìṣìnà tó kọjá èèyàn ṣìnà bí ti ń lọ ni. Ìyẹn ni pé ó ṣìnà bí tó ń lọ bí ọ̀rọ̀ ẹ̀sìn ní tìyí òun. Òun yóò wá máa jẹ́ pé ẹ̀ṣẹ̀ ńlá tó kọjá ordinary ẹ̀ṣẹ̀ pàápàá, tó tún lágbára ju ordinary ẹ̀ṣẹ̀ lọ, àmọ́ tí ò wá débi kúfúrú. Ìjọ tí ó bá tó débi kúfúrú, oníjọ́ tí kúfúrú bá tó wọnú bìdà. Àmọ́ àfa wí yìí, nígbà tí gbé ìdájọ́ ìdé ní tó fi ń kọ́ gbogbo àwọn tí ń tẹ̀lé wọn. Níjọ́ náà tá àfa wa dé inú òkùnkùn tó ma níwọ̀n náà, nítorí pé kìí ṣe gbogbo ilẹ̀ Yorùbá náà níbẹ̀ nínú òkùnkùn gbà náà. Àwọn àfa kan ti ń bẹ tán ti ń polówó súnà níwọ̀nba, àmọ́ pọ̀lọpọ̀ ààyè ní bẹ nínú òkùnkùn tán tiẹ̀ nímọ̀lẹ̀ súnà rárá. Ọlọ́run tó wá bùn àfa náà ní ká àfa kéèyàn ní ẹnu ọ̀rọ̀, Ọlọ́run tó wá fún wọn àfa. Ó wá fa pé ńgbà tán gbé kinní dé, àwọn èèyàn rọ́tọ̀ lé wọn jàǹtìrẹrẹ, ẹni ó ké rọ́tẹ̀lé wọn, ẹni tí ò ké rọ́tẹ̀lé wọn. Nínú àánú Ọlọ́run tèmi máa ń dúpẹ́ léra mi lórí ni pé Ọlọ́run ò jẹ́ ṣe mistake rọ́tẹ̀lé wọn jọ náà. Ọlọ́run dúpẹ́ lọ́dọ̀ rẹ̀, àánú Ọlọ́run ni o. Tọ̀báwò èèyàn ti wá rọ́tẹ̀lé wọn jọ, kálukú wá mọ̀ pé rí burúkú mọ̀ rèé, oníkálukú wá ń ṣẹ́rí padà, oníkálukú ń ṣẹ́rí padà, oníkálukú ń ṣẹ́rí padà. Ẹni ó tètè padà, ẹni ó pẹ́ kó tó padà, kódà ẹni ó tún jà fitafita pé wọn ò ní kó ń bẹ́ẹ̀ tóun náà tó ṣe pé gbẹ̀yìn gbẹ̀yìn òun náà padà wá padà náà ni. Gbogbo orú wọn bẹ́ẹ̀ náà lọ́la mà láàrin wọn. Tọ́ nínú àwọn tó wá pẹ́ kán tó kú ń bẹ́ẹ̀, táwọn jàǹgbà tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tán fi gbogbo nǹkan fẹ́ fi kíní ní lọ́lẹ̀, nígbà wọn kú tán, àṣẹ́kùbọ̀ kíní òun kò kú lára wọn. Àwọn àṣejù tí wọ́n ń bẹ lọ́dọ̀ àfáà yìí, àwọn orípa rẹ̀ àwa rí lára tiwọn náà. Kálukú wa ń pè wọ́n lákìyèsí pé n tí ń bẹ lára yín yìí, ó mọ̀ ń jọ pé kíní ìtàkọ́kọ́ yìí ó mọ̀ kú ń bẹ, ó ti kú lára wọn, àwọn ti túbá ń bẹ. Ẹ túbá lóòótọ́ ni, ẹ túbá lẹ́nu ni, kódà a rí i pé ọkàn yín gan ti túbá pẹ̀ sí kíní òun mọ́. A má ṣẹ́kù bọ̀ rẹ̀, ó dàbí pé wọ́n ní kò lè tán lára kíní kan kó má kú kíní kan, kò sì lè tán lára kíní kan náà kó tún má kú kíní kan. Tọ́ ó dàgbé kíní yìí ṣẹ́kù, á ní ó kò ṣẹ́kù mọ́, kò ṣẹ́kù mọ́, àmọ́ kálukú wá ń rórí pa rẹ̀. Àmọ́ ńgbà tán wàá gbọ́ tán wá kọ̀ntínú kíní yìí, ó jẹ́ káwọn okọ̀ kan wá máa jáde pé ẹ dúró o, ìsìnà àkọ́kọ́ àti mọ bó ti rí o, ó dàbí pátẹ́gùn rẹ̀ lọ́nà míì ló tún fẹ́ wá wá ìkíní yìí, ṣé kì í fẹ́ jọ pé talákọ̀ọ́kọ́ fẹ́ máa dàbí phase one, eléyìí wá fẹ́ máa dàbí phase two, borúkọ Jàbátá phase two, borúkọ ní ti jáde nù. Ó ṣe hidullah, kì í sì ṣèmi lẹ́ni àkọ́kọ́ tí ó kọ́kọ́ pe orúkọ yìí lórí àwọn táwọn yìí, tó dáwọn míín sì gbénu wọn pẹ́ ní kọ́kọ́ pé nu àṣìṣọ́ lọ́sẹ̀ o, wọ́n sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ọlọ́run foríjì mi àti ẹ̀. Mo bá wá tún sọ, Ọlọ́run bí ọjọ́ gbé ìdàlùkìyàmà tó gbólóhùn yìí, àwọn tó wá ti ń kíyèsí náà wọn kọ́kọ́ ń sọ kíní kíní yìí máa ń jọ kíní yìí, kíní yìí máa ń jọ kíní yìí. Ńgbò pẹ́ àwa tó kù náà wá rí i pé kíní yìí ń jọra wọn lóòótọ́. Ìkànnù àwọn àlùfáà wa nílẹ̀ Yorùbá, Fadilatu Sheikh Dr. Fadil Abiola Nuruddin al-Imam, hafidhahullah wa ra'ahu wa saddada ila al-khayrati wal masarrati khuta. Nígbà kíní náà tó kún àwọn náà lẹ́mìí, àwọn náà wá fi pé ó dá ẹjá fẹ́ kan gbé kíní kó tún máa bẹ́nu àkọọ́lẹ̀. Àwọn á mú wọn wá bẹ̀rẹ̀ sí ní ṣe mọ̀kọ́rọ́ náà pẹ̀lú ìmọ̀ pé ẹ wo kíní yìí tá a lọ pé jọra wọn rèé, ẹ wo kíní yìí bí tàkọ́kọ́ ti rí rèé, ẹ wá wo tẹ̀kejì náà bó náà ti rí rèé, ẹ tún wo tàkọ́kọ́ ó tún ní irú nǹkan báyìí, ẹ tún wo tẹ̀kejì ó tún rí nǹkan báyìí. Tí wọ́n ti wá ń jọra wọn báyìí, á jẹ́ pé nǹkan pè ní phase two nǹkan ní ó exist lóòótọ́ nù. Tó ń jọ àti wá ń sọ kíní yìí, àwọn tí wọ́n rí bẹ́ẹ̀ náà mara wọn, wọ́n ṣe kí lápẹ́ jàmá wọn mara wọn. Tó nígbà tí kíní yìí wá jáde, àwọn táwọn náà mọ̀ pé àwọn ní kíní yìí lára, kíní yìí wá bá wọn pé a àwa dẹ̀ wá ń lo kíní lé lórí ìbá wí fún yín ẹ̀ gbọ́. Àwọn kọ̀ọ̀kan nu wọn, àwọn àrọ̀ rí pé ẹjá pé dòkítọ́rù, àwọn náà lè bá wọn sọ̀rọ̀ pé àwa lẹ́bí kíní ìbáwí ni ẹgẹ́ bí onímọ̀ táwọn fẹ́ dáadáa fálẹ̀ òun mọ̀, tó fẹ́ dáadáa fún gbogbo ọmọ mùsùlùmí, àtàláṣejù àtàláṣe ètò, àní kí gbogbo ọjọ́ mọ̀nà sáà ní gọ́yà tiwọn. Àwọn wá rò pé àṣẹ ti fẹ́ gbẹ́nu ní táwí náà ni, bó wa ni àwa lẹ́ ń bá wí ní kankan, ẹ̀yin ní bọ́ àwa náà ń dákọ̀ wa, ẹ̀yin wá dákọ̀ yín bí mo kọ́, àbó lẹ́ ti wá ṣe kán mọ̀ pa wa kọ́, ṣé ẹ̀yin ṣe àṣe bẹ́ẹ̀, ẹ̀yin ṣe bẹ́ẹ̀. Àwọn bá tún lọ́nà mímọ̀ tó fi sọ̀rọ̀ lọ́nà kejì. Àbá gbogbo ń ta wí yìí o, àdákù èèyàn o, ẹ má sọ pé àwọn èèyàn kan là dákọ̀ wọn o. Àmọ́ ìròyìn báyìí, ìròyìn báyìí, àwọn ẹ̀tẹ́ ń dákọ̀, àwọn ò dákọ̀ èèyàn. Àmọ́ ìròyìn ta àwọn atúnfi kíní wọn nílẹ̀, nígbà táwọn eléyìí ò lẹ́kọ̀ọ́ tán ní fi kíw. Pé ẹni tí gbogbo ìròyìn ní bá ń bẹ lára rẹ̀, àsọpá akóròyìn nìjẹ́ o. Ó túbọ̀ sí pé nǹkan fi lọ́lẹ̀ òun hàn kò jẹ́. Àmọ́ sẹ́yìn lẹ́yìn ò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ti lẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ náà nù. Àmọ́ gbogbo ẹ tí ròyìn bá ti ń bẹ lára rẹ̀, ó kọ́ ni, ó kọ́ rẹ̀ ni o.
Ṣáà am àbá rọ̀díyà amsa kìtọ̀, gbogbo tó wà lè wo jẹ́ òkọ̀ rẹ̀ nu. Jama, ìtẹ̀mí wá bẹ́ẹ̀ ṣe lónìí, torí mo ráwọn kan tán náà béèrè pé sóńbídíà wà láwọn phase two tá a wá wí ní abálùsùn náà. Àá wọn náà sá mọ̀ pé ńgbà táwọn kan jẹ́ aláṣẹ ètò lánàá, ibi tẹ́ bá wa jà sí náà nù tẹni ẹ pé wọ́n ló ń bídíà. Èmi ní báwọn kọ́ lèmi ò mọ́rú yìí tẹ̀yìn ṣe yìí, kì í ṣe báwọn làwa ti máa ń pè yẹn, kì í ṣe báwọn Islam ti kọ́ wa. Ẹ tó pé yẹn, ó níbi tẹ́ ṣe kó tó kan pẹ́ pa lágbájá òun bídíà ní ọ. Àtàkì jùlọ ẹ tí bá ti ń bá wa ṣe súnà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀nà kìíní wò dín wàhálà tẹ wá bá wa fà títí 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 tọ́lọ́hun ò jẹ́ kẹ́ lè dì sí. Wọ́n bá ń bí ní ìsìnkú ta lẹ́ àyín náà pé wọ́n sọ́ra pé ẹ kàn ń wò náà, ẹ mẹ́nìkan tó lanu pè ní mùtẹ́dẹ̀ ìwárí ọ́ rí pé inú ò rí sígbà tó bá wá rí kí n lè mú wá láwọn tá a tó tèmi náà sọ pé àwọn ènìyàn mú kíní kù díẹ̀ káàtó, ọ wà ní mú wá lára ti tẹ̀yìn náà. Àwa gbà pé kì í ṣe tó kàn ní ká sọ pé yìí náà ti dún bí dáa, àmọ́ ń tá kàn mọ́ pàkíyèsí ni pé ẹ láburú tẹ̀yìn ó dálẹ̀ yìí, ẹ̀yìn ó túlé, ẹ túlù, ẹ túlé, ẹ túlù, bí Jàbàtà náà ṣe túlé tó túlù tó dà ní ọmọ bàbá, dà ní ọkọ ìyàwó, dà gbogbo ẹ̀rú tó gbò lójútùmọ́, bẹ́ẹ̀ ni tíyìn náà ti ń bá bọ̀. Ọlọ́run là wá o. Tó ìtẹ́mi wá fẹ́ ṣe rèé, kálukú ẹ máa deny phase two yìí, àmẹ́jà kankan tí àwọn Fadilatu Sheikh Dr. Fadil Nuruddin Imam gbogbo tó sì kọ́ bẹ́ẹ̀ mímí náà ti gbánu. Bá a bá ti wá ń ka nísìn, ìwọ náà máa wọra rẹ wò, ìwọ náà sì máa fi kíní wọn àwọn èèyàn wò. Ẹni tọ́wọ́ náà bá ti ń rúrí pa rẹ̀ lára rẹ̀ mọ̀ pé àwọn ẹni a wí, àwọn tó ń wí, àwọn tó ń sọ, àwọn àtìláwí, ọmọ pa wọn náà nù. Dr. Fadil Abiola Nuruddin Imam, mudiru markaz Ahli Sunnah wal Jama'ah fi Nigeria, wọ́n fún ọ̀rọ̀ náà lákọ̀ọ́lé pé zuhurul wajhi thani lil firqati al-jabatiyya fi madinati Ìlọrin. Ipe ìhàn jáde tó hàn jáde phase two àwọn ìran tó jọ ẹgbẹ́ Jàbàtà nílùú Ìlọrin, káwọ́ra pé ní tí ó yé gbogbo wa, Jàbàtà phase two, jíjáde rẹ̀ tó jáde, ìhàn rẹ̀ tó hàn nílùú Ìlọrin. Àwọn abẹ́rẹ́ ọ̀nà pẹ̀lú nasiha, kálukú tẹ́tí gbọ́. Hadhiru awladakum, aláyìí mùsùlùmí, ẹ wọ́nu gbogbo àwọn ọmọ yín. Wa shababakum, ẹ wọ́nu gbogbo àwọn ọ̀dọ́ yín lọ́kùnrin. Wa fatayatikum, ẹ wọ́nu gbogbo àwọn ọ̀dọ́ yín náà lóbìnrin. Min hadhihi al-firqa, nínú àwọn tí wọ́n ti yẹ̀gẹ̀rẹ̀ kúrò nílànà nábì yìí. Fa innaha, torí pé àwọn táwọn wí náà, ashbahu bil firqatil jabatiyatil mutahalika, wọ́n dà gẹ́gẹ́ bí àwọn tán yẹ̀gẹ̀rẹ̀ bí àwọn Jàbàtà táwọn ti pé ìlànà wọn ti wó, ọlọ́mọ sì jò gbérí mọ́. Àwọn abẹ́rẹ́ sí ní ṣe mọ̀kọ́rọ́ náà. Jàbàtà phase one tó jẹ́ Jàbàtà gangan, ó ní wọ́n ní gọ́lá ti hadhihi fi takfir, wọ́n ní ṣe rí jàbàtíyà gangan fúnra ara rẹ̀, òun ṣàṣejù níbi ká pa àwọn èèyàn kèfèrí. Níbi Jàbàtà bá ká pé èèyàn kèfèrí dé, àwọn sọ pé béèyàn bá ilé fi síbi jẹun, ó ti ṣe kúfúrú. Wọ́n ní ẹ wá sí wá sí pé n tí ń ṣe kò dáa. Ẹ bá wá wí fún un tó bá gbọ́ bẹ́ẹ̀ pé tó ń ṣe ò dáa, òun ò ṣe bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run ṣàánú rẹ̀ nu. Àmọ́ tó bá ní kò sáburú ń bẹ̀, wọ́n mọ̀ fi síbi jẹun, ẹ̀pìn káfìrí. Ẹ dákun, lórí pé èèyàn fi síbi jẹun. Ẹ wá mọ́ṣáláṣí, ẹ wá tó sáfútẹ̀, ẹ wá ń ṣe ìkámọ́, àwọn apárí ìkámọ́, ẹ mọ̀ la ilaha illallah wahdahu la sharika lahu, àbí la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, tí kálukú máa ń ṣeun àdádálẹ̀ ni. Tàbátá ní ẹ bá rí tó bá ṣe bẹ́ẹ̀ pé àdádálẹ̀ lọ ṣe yìí, má ṣe bẹ́ẹ̀ mọ́. Tó bá lé òun gbọ́, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ̀fílẹ̀ báwọn. Àwọn tó bá ní pé òun ó ti máa ṣe lọ́nu, ó di kèfèrí nù, ó di kèfèrí lórí pópé gbólóhùn la ilaha illallahu Muhammadu Rasulullah. Ó wá pé ibi tí ò yẹ kí ó ti pè sí báwọn náà sì ni náà fi wá ní ghalat hadhihi fi takfir. Alifirikọ́tùlù jabatiya gangan lọ́jà àwọn jabatiya gangan, àwọn ṣàṣejù ń bí ká pé yàn kèfèrí. Wàtílkà, wọ́n ní àmọ́ àwọn tá à ń pè ní phase two yìí fi tabdi', àwọn náà wá ṣàṣejù ń bí ká pé yàn ló ń bí dáa. Níbi àwọn ti ṣàṣejù tí wọ́n oníbi ká pèèyàn ní oníbídà. Lẹ́ẹ̀fì láwọn náà rí pé ìwọ tó bá họ́ọ̀gì èèyàn, wọ́n lè torí rẹ̀ pé ọwọ́ họ́ọ̀gì oníbídà, ọdún bídà nù o. Ìwọ náà ọtún wá rẹ́rìn sóníbídà, ọdún bídà nù o. Ó dà tó sẹ́ débi pé ọtún wá sọ dáadáa ń pa oníbídà, wọ́n ní inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run dákun mọ́ṣá làwá o. Wọ́n tún wá ní wa hadhihi, wọ́n ní aljabatiya àkọ́kọ́ fil-qil wal-qal, ẹ bá bá níbi wọ́n ní wọ́n pé wọ́n sọ pé wọ́n wá wí pé ẹ wá ní wàtílìkà kadhalika.
Àwọn tá a pè ní phase two yìí náà, wọ́n ní wọ́n pé làwọn náà máa ń gbé káàkiri. Ẹni pé wọ́n máa sọ̀rọ̀ pé ìyẹn ni wọ́n sì sọ parí, ó sì mọ ní tẹ́ sọ yìí mi ò mọ̀gbà tó ṣẹlẹ̀. Ẹ bá padà wádìí àsóònù mọ̀ ẹ kíní ló sọ fẹ́mi náà. Ẹ àní wọ́n ní pé ẹ wọ́n wá sọ pé wọ́n ní wọ́n pé bẹ́ẹ̀ tí máa bá lọ́wọ́ wọn nù. Wa hadhihi fil wa'idi takfira. Wọ́n ní sẹ́ra àwọn ti jàbátá yìí, níjọ́ tí èèyàn bá ilé tí ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ nǹkan àwọn bíi bídà aládàádálẹ̀, níbi àwọn gbọ́rọ̀ rẹ̀ dé, wọ́n ṣàṣejù mẹ́ẹ̀ẹ́dẹ́ pé takfiran, ìṣe kèfèrí, ó pín kèfèrí ni. Wàtílìkà fil wa'idi tabdi'a. Àwọn eléyìí lọ́jọ́ tí ẹ̀nà bá ti ń ṣàwọn àṣemọ́ṣe kan tí ò yẹ kó ṣe nínú ẹ̀sìn, ìtàwọn náà sáré mọ wò bí wọ́n ti ṣe náà ni pé bò ní wọ́n ti pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ní oníbídà. Ọlọ́run làwa ń bẹ̀ o, Ọlọ́run làwa ń bẹ̀ o. Wàhádìhì, wọ́n ní sẹ́ tí wọ́n rá àwọn eléyìí, àwọn tàbí àti alákọ̀ọ́kọ́, àwọn náà ṣàṣejù níbi ẹlbàdà à níbi kákànmọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ àfà ọ̀rọ̀ tó gbọ́tọ̀ ní sọmọ nìyẹn náà ló sì sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sọmọ nìyẹn gbẹ́ kọ́ọ́lán kó sọ̀sọ́kùsọ lọ́rọ̀, wà fíìlán kó ṣèṣekúṣe ní ìṣe, kó wùwàkuwà ní ìwà, kó rìnrìn kùnrin ní ìrìn kẹ́gbẹ́ ah ah ọmọlúwàbí ṣe máa ń ṣe báyìí. Wà tílìkà kàdàlíkà, wọ́n dẹ̀ bá wò náà, àwọn fèsù yìí náà báwọn náà ti rí nù. Wàhádìí, wọ́n ní ẹtún wà wílé yìí fi nabdhil hikma, ibi àtúmọ̀ ara wọn ni kí wọ́n tún ṣàṣejù ń bi pé ká fi hikma ṣe nǹkan, ibi tó yẹ ká gbé kínní ìṣeré tí ó fi jẹ́ pé òdodo tá a fẹ́ kó rinlẹ̀ ó fi rinlẹ̀. Wà tílkà kadhalika, àwọn eléyìí kò sí tó kàn pẹ̀lú hikma, àní ẹ sáà ṣe kí àní ẹ dá gbogbo ẹ, àní ẹ àwọn eléyìí náà gbogbo bá ti di wọn, àwọn náà kan ẹ̀sìn ayé gbogbo ẹ̀ kásá mọ́ dágbórú lọ. Wọn àfẹ́ mọ̀ pé ẹja mọ̀ ṣe mọ̀rọ̀ àtù pé ṣé báwo yẹn la fẹ́ pé àwọn tá a fẹ́ pé ojú wo náà fi ń wo tá à ń bá wọn sọ, kò sí tó kàn pẹ̀lú yìí wọn. Wa hadhihi fi tahdhiri min ulama is-sunnah. Wọ́n ní sẹ́ra àwọn jàbátà àkọ́kọ́, àwọn náà níbi tán máa ti ń gbádùn jù tẹ́ẹ̀tì máa rí wọn jù, ó ní pé àwọn àfáà súnà, àwọn àfáà súnà kan mọ eléyìí ẹ má gbọ́ wá sí rẹ̀ mọ́, eléyìí ẹ má kí lọ́dọ̀ rẹ̀ mọ́, eléyìí ẹ wá bẹ́ẹ̀ ti jìnnà sí, eléyìí kì í ṣe ni àsúnmọ́ eléyìí. Wà tilka kadhalika. Wọ́n ní jàbátà fẹ́ súnà bẹ́ẹ̀ ti bá wọn náà nù o. Ẹ ní ibi láti máa bá wọn náà bí àwọn àfáà súnà, àfáà súnà ilé kan mú, ẹ má gbọ́ wá sí rẹ̀ mọ́, àfáà súnà ilé kan mú, ẹ má gbọ́ wá sí rẹ̀ mọ́, àfáà súnà ilé kan mú, ẹ má àìmọye àfáà náà tí wọ́n má gbọ́ wá sí rẹ̀ mọ́ o. Wọ́n tún ṣe kan rè jọ̀ṣẹ̀ ká àbọ̀ṣẹ̀ méjì lọ nísìn, iṣẹ́ tí wọ́n ní ó ti mọ́ wọn lára. Ọlọ́run làwa kó ń bẹ́ o. Bákan náà, àwọn jàbátà àkọ́kọ́ ti fi sún àgangan. Wa hadhihi fi tahwin al-alqab al-ilmiyyati bi sifatin amma. Àwọn yìí ń gbogbo wàhálà táwọn èèyàn ń ṣe tó fi máa ń gbà wọn pọ̀ kan níbi ìmọ̀, káwá bẹnu àtẹ́lu pé kí ní ń jẹ́ bẹ́ẹ̀, generally ìgbẹ̀rún làwọn wà. Wàtílì kàkàdà àlekà, àwọn eléyìí náà ọ sọ fún ẹ, kò sí tó ká pẹ̀lú pọ̀ gba dòkítọ́rù o, kò sí tó ká pẹ̀lú pọ̀ gba kinní kan o, kò sí tó ká pẹ̀lú pọ̀ gba kinní kan o. Ibi wàhálà kan tiẹ̀ ló ṣe ló fi gbà á. Bó bá ṣàṣìṣe, ẹ má tún kọ̀ǹdẹ́mù tó gbà o. Ọlọ́run ti fi yí òun pọ́nlé, ẹ wàá dúró pé tọ̀ àmá sì ṣe lélẹ́yìí ojú kí ni yóò máa jẹ́. Káwá ní yìí òun wá ń fi kíní òun bùgá yà sọ mọ̀ pé dòkítọ́rù ni wà ní ọ̀wá lè torí pé dòkítọ́rù wa ni ọ kọ́ wa ní ọ wá gbé ìgbékúgbé wọn ibẹ̀ ni ò bá tó máa pọn bẹ́ẹ̀ hùn. Àmẹ́ni kò ní tí ì sọ pé dòkítọ́rù lòun, kò ní tí ì sọ pé pòfẹ́sọ̀ lòun, ẹ̀ ti máa pariwo pé mọ̀ torí pọ̀ tí wàá gba kíní kan o. La hawla wala quwwata illa billah. Ọlọ́run làwọn ń bẹ̀ o. Wa hadhihi fi su'il adabi bal fuhshu. Wọ́n ti sọ láwọn eléyìí níbi ká wùwà kó mọ̀ sẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀, ká kàn sọ̀rọ̀ já o. Tilka kadhalika, àwọn jàbàtà fi sùn náà wọ́n ní bọ́ ti bá lára wọn lára tí wọ́n náà nù. Wọ́n ní fama ashbaha al-layla bil-bariha. Alẹ́ àná síwájú alẹ́ tòní yìí náà báyìí. Ìyẹn ni pé alẹ́ dákun tílẹ̀ bá sùn lálẹ́ òní yìí nísìn, àtàlẹ́ òní àtàlẹ́ àná, ṣe òkùnkùn rẹ̀ máa ń yàtọ̀? Ìmọ̀ ń jọra wọn náà ni, ó jọra wọn pọ̀. Alẹ́ òní ṣe wá jọ alẹ́ àná báyìí, ó mà jọra wọn pọ̀ o. Ọlọ́run kó là wá ń bẹ̀ o. Wọ́n ní ká máa wá wòran. Kharajatil firqatul jabatiyyatu fi madinati Ìlọrin. Jabata gẹ́gẹ́ tá a ní dànkarú jù yìí, níjọ́ tí ó jáde, ìlú Ìlọrin ló ti wá. Madinatul ilm, ìlú tá a mọ̀ pé ìlú mímọ̀ ni. Harasaha Allah, ọlọ́wọ́n sábà mójútó lù náà. Wà balagha ni àwọn àlùfáà wa ní ọ̀rọ̀ mọ̀ tó ń kà wọ́n náà, ìró ń kà wọ́n pé anna ukhtaha hadhihi, pé jàbátá phase two yìí náà, níjọ́ tó ń bẹ̀rẹ̀, Ìlọrin náà mà ló náà mà ti bẹ̀rẹ̀ bákan náà. Ẹni tó wallahu yakufuha an ahlil iman wa huwa al-qawiyyul aziz. Abẹ́lẹ́ wọn bá o, gbogbo àwọn onímọ̀ nìkan dúró dédé mẹ́ ẹ̀ fáírọ́ọ̀sì jàbátá yìí, Ọlọ́run níjó mọ̀nà ọ̀dọ́ tiwọn. Àwọn anìtọ́ ẹ wá gbọ́ o, ẹ̀yin jàbátá phase two yìí, fala sukuta ankum, àní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, wala likafu an kashri uwarikum, a sì ní dákẹ́ níbi ká máa tú àṣírí àwọn láburú tẹ̀sí wọn wọ̀nyí. Hadhiru awladakum, ẹ̀yin mùsùlùmí, ẹ̀wọ̀n àwọn ọmọ yín o, wa shababakum, ẹ̀wọ̀n àwọn ọ̀dọ́ yín o, wa fatayatikum, Wọ́n àwọn ọ̀dọ́ yín lóbìnrin min hadhihi al-firqa, nípa àwọn àtìláwí jama, àwọn tá a wí, àwọn bí wọ́n ti rí rè. Nígbà ọ̀rọ̀ yìí wá jáde jọ́ náà lọ́hùn, ọ̀rọ̀ ní bà wọ́n. Wọ́n bá ké gbàǹjarè pé àwa ò sínú wọn, àwa ò sí gbá, àwa ò ṣàwò. Dr. Fadil Nuruddin Imam hafidhahullah, àwọn agbọ́rọ̀ ẹlẹ́kejì jáde. Àwọn ni la takhlitu bayna al-awsafi wal-a'yan. Àwọn èèyàn yẹn mọ̀mọ̀ dá nǹkan méjì pọ̀. Ká ṣe ìròyìn pé báwọn nǹkan ti rí rèé, ẹ má dá papọ̀ kẹ́ máa sọ pé ìròyìn yẹn o, ó ti wá mẹ́lá alágbájá pé lágbájá náà ń dárúkọ ọ̀hún. Àwọn èèyàn kọ́ la dákọ. Kí la dákọ? Àwọn ìròyìn. So àwọn ìròyìn ni ẹ máa ṣàlàyé. Nígbà àwọn èèyàn kan lórí bẹ́ẹ̀, ẹ sá máa ṣàlàyé, ẹ bá rí bẹ́ẹ̀ yóò mọ mara rẹ̀. Wọ́n wá sọ̀rọ̀ ni wọ́n á ní pé tọ́ ẹ dákun, irfiqu bid-du'ati wa tullabil ilmi. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn tí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run àtàwọn tí wọ́n ń wá ìmọ̀. Fala tunazzilu al-kalama al-mawsufa ala al-a'yan al-ma'rufati bil khayr. Ẹ má má gbé ọ̀rọ̀ tó ṣe pa fi ṣàlàyé òun, ẹ má gbé lórí àwọn èèyàn tá a ti mọ̀ pé bí wọ́n ń ṣe dáadáa. Wa hubbil ilm, àwọn tá a mọ̀ níbi kan nífẹ̀ẹ́ mọ̀, wa nashri, tá a mọ̀ níbi kí wọ́n fẹ́ mọ̀ fọ́n ìmọ̀ ká, wa raghbati fil islah, tá a mọ̀ kán máa ń sojú kòkòrò níbi kan tún nǹkan ṣe, la fil ifsad, kí ṣe níbi kí wọ́n ba nǹkan jẹ́, wa adabil ghuluwi fi tabdi', àwọn tá a pé wọ́n yé ṣe àṣejù níbi kan máa pa àwọn èèyàn lónìí bídà, wal adabi ma'al ulama al-kibar, tá a mọ̀ pọ́n máa ń lo ẹ̀kọ́ pẹ̀lú àwọn àgbààgbà fa, bal wa bi sighari talabatil ilm, kódà àmọ́ kan máa ń lo ẹ̀kọ́ pẹ̀lú àwọn kéékèèké nínú àwọn akẹ́kọ̀ọ́ mọ̀, wa aqranihim, àtàwọn akẹgbẹ́ wọn lójú ọ̀nà ìmọ̀, wa rahmati bi tullabihim, kódà túmọ̀ kan túmọ̀ ń káànú àwọn ọmọ kéwù wọn, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọn. Fattaqullaha fi tafsiratikum al-ariya, ẹ̀yà bẹ̀rù Ọlọ́run níbi bí ẹ ti ń tú ọ̀rọ̀ tá a kà lẹ́ẹ̀kan yẹn, tẹ́ ń tú àwọn ìtumọ̀ tó yẹ pé ìhòòhò ọmọlúwàbí ló wà tí ò láṣọ lára, wa dhununikumul kadhiba, àtàwọn àbá yín ti ń parọ́ ni. Fa inna kalami wadih, wọn nítorí ọ̀rọ̀ àwọn yìí, ọ̀rọ̀ yìí clear o. Ẹ wá wo nígbà tí wọ́n wá parí ọ̀rọ̀ mọ́, wọ́n ní àmì ẹgbọ́. Famani tasọ̀fà, famani tasọ̀fà man shartiyya ni o tufidul umum. Wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó bá wá gba ìròyìn bima dhakart, pẹ̀lú táwọn ti sọ níbi àwọn àwòsọ́ọ̀fún tọ́, fahuwa minal wajhi ìthani, òun gan wà nínú àwọn phase 2 yìí, minal wajhi ìthani lil firqatil jabatiyyati la ghayr. Ẹgbàgbé ẹ tó ẹgbẹ́ tó bá ilé ti níròyìn yìí lára, òun la ní bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé ẹni tí ò bá ti ní lára, ẹ mọ̀ kí bọ́nú ìròyìn ni. Tọ̀pọ́n bá wá ń sọ̀rọ̀ yìí, èé ṣe táwọn kan wá máa ń bínú. Èé ṣe tẹ́yìn kan wá mọ́ra yín lórí pé àwa náà ń bá wí o, àwa náà á jẹ́ pé ó jọ gàtì kò jọ gàtì. Ká wá wò náà láwùjọ tiwa, ẹja kó àwọn dùn àti kalẹ̀. Èèyàn mélòó lẹ́yìn náà mọ̀ tí mo sọ pé lágbájá mubtadi', lágbájá mubtadi', lágbájá mubtadi' eléyìí o. Kódà mi ò tún mọ gbà fáàrí pẹ̀lú ẹ̀. Subhanallah. Mo rí tí kan nínú wọn yìí, lọ́rọ̀ rẹ̀ máa ń dùn mí jù, ẹ̀rọ rẹ̀ máa ń dùn mí. Ọlọ́run ti ṣàánú wa lórí, Ọlọ́run ṣàánú wa délẹ̀délẹ̀. Ẹ̀ kí n má wulẹ̀ kóòtù ọ̀rọ̀ rẹ̀ mọ́, tó ní ọ̀rọ̀ kan tó sọ̀rọ̀ ní burú jáì. Ọlọ́run kan ní jálù kí ní ìrìn àjíjọ ni mo fẹ́ ṣe tafsiru ni mo kàn jálù ni. Kí wọ́n sì lè sọ pé òun wá gbogbo Èkó òun tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àmì àwọn òmùgà tó ní ìwòrí náà pé òun ò rá àfáà tóun lè rẹkọmẹ́ǹdì fún súnà ní gbogbo ilẹ̀ Yorùbá kọjá àfáà mẹ́ta. Ó ní àmọ́ nísìnyí òun ò wá tiẹ̀ ríyàn rẹkọmẹ́ǹdì mọ́, àfihàn kan péré. Nílẹ̀ Yorùbá bó ti pọ̀ tó yìí, sọ́ọ̀sì lẹ́yìn kan bí súnà nẹ́bì ti máa rí náà nu sallallahu alaihi wasallam. Kí lu ilẹ̀ Yorùbá pọ̀ tó báyìí, kálùmá nẹ́bì pọ̀ tó báyìí, kọ́ wá ní kò wá sẹ́ni tó wà lórí jádà àfẹnìkan. Ọlọ́run ṣàánú rẹ̀, Ọlọ́run ṣàánú rẹ̀, Ọlọ́run ṣàánú rẹ̀ délẹ̀. Jàmá, àwọn tẹ́yẹ bá ti wá ń bá ròyìn lára wọn, àwọn yìí ò ní humul wajhu thani lil firqatil jabatiyya. Dákun wọ́n ọmọ ìyá mi, la takun minhum, má jẹ́ kan nù wọn. Ìdáwọn tàbá wá bá ròyìn lára wọn, ṣeṣe tí wá wá ní káwọ́ wá pè wọ́n lónìí bídà? Irọ́, kìí ṣe káwọ́ pè lónìí bídà làwọn fẹ́ dunnú sí. Àní ẹ kú òǹbí ìwà nìkẹ́ mọ́ sí bẹ́ẹ̀ mọ́, ẹ kú òǹbẹ́ mọ́ sí bẹ́ẹ̀ mọ́. Yìí táwa ń wá nù, yìí táwa ń wá tá a fi ń kélé yín lórí náà nù. Gbogbo dọ́tọ́lọ́ ń bá sì sọ yìí pé àtúnṣe bá ti bá bẹ̀ òun, ọ̀rọ̀ bù sí kò sí, kò sọ̀rọ̀ mọ́nu, kò nídìí à ń sọ̀rọ̀ pọ̀ nípa yín mọ́, torí pé yín táwa fẹ́ rí òun náà láti kí ni yẹn jàmá, òun láti achieve. Kí sì ni ọ̀gá achievement ọ̀hún? Òun náà ni pé kọ́lọ́n bá wa ṣàánú wa, kó ṣàánú ẹ̀yin náà, kó ṣe pé ẹ lè dúró bọ́lọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala bó ti fẹ́ kí gbogbo àwa mùsùlùmí bó ti fẹ́ ká dúró. Ń dúró, Ọlọ́run bá ti lẹ́yìn náà bá ti dúró bẹ́ẹ̀, kò sí nǹkan kan mọ́ náà nù. Dáadáa tá a fẹ́ kó ṣẹlẹ̀, dáadáa yẹn ti ṣẹlẹ̀ náà nìyẹn. Mo pé gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, gbogbo ojú tọ́lọ́run bá ní kó máa wù wá àti gbogbo ojú tọ́lọ́run bá ti ní kó máa gbọ́ wa. Hadha huwa al-wajhu thani lil-firqati al-jabatiyya wa hadhihi sifatuhum, àwọn ìròyìn wọn ọ̀nà lẹ́rí.
Èyí ó wá lágbára jù ń bẹ̀ wá ní pé sẹ́ni bọ́n ti wá rí yìí. Níjọ́ ẹlòmíì bá tún wá dúró lórí súnà tó ń bá lóhùn ò rí bọ́n ti rí, wàhálà ti wá dé rí. Wọ́n wá dúró lórí pé èéṣe tí wọ́n ò fẹ́ rí báwọn ti rí, wọ́n tún wá kó wàhálà bò wọ́n náà. Yìí wọn náà ń pè ní al-ilzam, ipe a ọgbọ́dọ̀ rí ń taari. Tó bá tún wá níwò rí ń tọ́ wọn tán rí, wọ́n tún wá ní tọ́ bá ti wá rí ń táwọn rí, àwọn ò wá kúrò níbi al-ilzam, àwọn ò wá bọ́ síbi al-ilhaq. Ẹni pé wọ́n kú òbí kan jẹun pápọ̀ gbọ́dọ̀ rí ń táwọn rí, bọ́ọ̀ bá ti wọ́n rí, wọ́n kàn lé ọmọ ara àwọn tán láwọn gbógun tì náà ni. Wàhálà ni o, kò sí tí irú nǹkan báwọn máa ń tìyàn lọ, àṣejù ni. Ọ̀ọ́dì kò rí pé gbogbo èèyàn lọ́ọ́ padà lẹ̀ látara ẹbí jẹ́ wọn náà. Mo ti múra àpèjúwe níwájú tó fún ọ ní mi. Àwa márùn-ún bẹ níbì kan, àwa márààrún àwa jọ láàjọ ṣe súnà. Ẹnìkan nǹkan kan wá ṣẹlẹ̀ sí òun, wá rò pé ah, ìròrí tó ní ìmọ̀ kù díẹ̀ káàtó. Iná àwa márùn-ún ẹnìkan inú bá bí ẹnìkan pé ah, bó ti ń wo yìí, lágbájá ti tó níbi dáa. Àwa mẹ́ta kan wá kúnlẹ̀ pé ah, àwa sì rò pé alùsùn náà ni. Kí yóò máa sọ bá mẹ́tẹ̀ẹ̀ta náà pé wá mẹ́rìnkan ni wá pé ìwọ tọ́ ọ bá ti rí lágbájá bí mo ti rí ìbá dá àwọn náà, èmi ò rí o. Ó bá pé yóò náà ní kí ni oníbídà nítorí ibẹ̀. Ọtún pé ní ó bá tún mọ́ àwọn méjì tó kù náà, tẹ́yìn náà bá tún rẹ̀ tó tún sẹ́yìn pé yín náà, èyí tún lè èyí tún ṣe ìlàkọ̀ yìí náà yẹni pé láburú dé. Yẹni pé if care is not taken, àwọn márààrún nínú ìjòkó gbogbo padà dún níbi díà. Yóò wá kú táwa láàlù súnà láàrin wọn, táwọn yóò wá gba súnà lọ́wọ́ rẹ̀. Àṣejù ni, àṣejù ni. Níjọ́ yẹn bá ti ń gbé wọn náà wọn náà ní dọ́dọ̀ àwọn ahlu sunnati wal jamaa. Ọlọ́run dákun mọ́sálà wá kú lọ́wọ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́rí inú àwọn tẹ́tù wá mọ̀mọ̀ wọn kò jáde nínú àwọn sìfáàtù yìí, àmẹ́mi fẹ́ ṣe ìdọ́fà yìí ò ní pé ẹ máa lọ rí wò wọn dáadáa. Elégbodò ni wọ́n ti máa ń wẹ́ ní kúnra. Àmọ́ nígbà bá tán bá ti ń rí pé àwọn èèyàn gbarun táwọn ń ṣe, wọ́n wàá máa wo ta làwọn tún lè sọ para àwọn ni. Tó yẹ pé ẹni tí ó clear sí gbogbo àwọn èèyàn pé ẹni yéé mọ̀ sára wọn, wọ́n wàá máa ní ara àwọn ni, ara àwọn ni. Ẹ wo ìmọ̀ àwọn tí wọ́n ti mú wá, tí wọ́n ti ju àwọn míì lẹ́nu wọn. Fadilatu Sheikh Al-Fadil Qamaruddin Yunus, ẹ rí i pé wọ́n so mọ́ wọn, wọ́n so mọ́ wọn. Ẹ mọ̀ àti àbá àtàn gbé wọn gẹ̀gẹ́ ńjọ́ náà lọ́hùn tá a ṣe bí wọ́n ṣe bí kankan náà làwọn ni. Àbá ńgbà àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe wá sí lókè, ẹ mọ́ ṣàṣejù bí ẹ ń pè ẹ ló ń bí dáa, ẹ mọ́ ṣàṣejù bí ẹ ń pè ẹ ló ń bí dáa, ẹ mọ́ ṣàṣejù bí ẹ ń pè ẹ ló ń bí dáa. Tọ ọ̀rọ̀ wọn nísìnyí, ẹ rí i pé wọ́n àdákọ wọn mọ́, wọ́n ti ọ̀rá bàbá ti ọ̀rá pẹ́ wọn lẹ̀. Nítòkù ní ká gbé ìdájọ́ wa ó tó kù nù. Àmọ́ àwọn náà ti ń wo pé ńgbà bá tún wá gbé ìdájọ́ láwọn náà, bóun ni ó ti wá ṣẹlẹ̀, àmọ́ kí ni ń lọ lábẹ́nú. Ẹ rí i pé wọ́n tún ṣe sáà, wọ́n tún pariwo àwọn Fadilatu Sheikh Al-Fadil Doctor Sharafuddin Gbadebo Raji hafidhahullahu wa ra'a wa saddada ila al-khairati wal masarrati khuta. Bí àfa àtàwọn àfa àtàwọn àfa àtàwọn tún àwọn àfa àyìnbó, àfa gbogbo wo, àfa alẹ́ yóò bá wọn ni Dr. Sharafuddin Gbadebo Raji tó bá mọ́ àfa wo bẹ́ẹ̀ mi ti ń wú ní wọn nísìn, wọ́n ti kọjá àfa àtàlùsùnà gan claim pé àfa àwa àlùsùnà. Irọ́ o, wọ́n ti di àfa àgbà ilẹ̀ Yorùbá yìí. Sọgbọ́ mọ́ látẹ̀ ní mọ́ claim wọn pẹ́yìn lẹ́ni wọn mọ́, àfa gbogbo ilẹ̀ Yorùbá ni Dr. Sharafuddin Gbadebo Raji. Tọ́ sọ wá rí yìí tẹ̀yìn wá máa ń ṣeun tó bá nípa àfa yín wá ni wọ́n ń bẹ́, àwọ̀ ó sọ pé irọ́ lẹ̀ ń pa. Àrídọ̀ sọ pé ẹ kò dá wa lójú pé bí àwọn kò dá wa lójú pọ̀, ó dá wa, in tó dá wa lójú ni pé irọ́ lẹ̀ ń pa. Sọ́ọ̀mọ̀dí ìdí ni pé tó bá ní ká mọ mú ẹ̀yìn lẹ́yọ kọ̀ọ̀kan, a lè mọ kárí àyà àǹtẹ̀yìn ti tẹ́ lámọ́lẹ̀ pọnagàdá báyìí pé lágbájá ọmọ lágbájá oníbídà ni tá a sọ bẹ́ẹ̀. Dr. Sharafuddin Gbadebo Raji, àwa wò pé a máa ń gbọ́ wá sí wọn, à ń gbọ́ wá sí wọn dáadáa, wọ́n ń kọ tírà jáde, à ń ka tírà wọn, àwọn ò mọ bá wọn báyìí lọ́wọ́ wọn. Ń tá a mọ̀ jù tó pọ̀ nù ṣe wọn ni pé kàn ṣe raddu alal af'al, ẹ kàn ṣe raddu alal akhta, kàn gbogbo yìí, àmọ́ kàn wá ní ṣìgáàlù bil hukmi alal mukhti. Àfa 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 lọ́ọ̀rẹ́ wọnú ṣe sí wọn dáadáa, má jẹ́ ń sọ fún ọ jù bá ń lọ, ẹ̀yìn ní ọ̀rá sọ fún ọ jù bá ń lọ. Àmọ́ àwa náà bí wọ́n ti lọ mọ̀ wọn, àwa náà ṣe kí ni jama, àwa náà mọ̀ wọn. Kó lè wá kó lè clear sí everybody náà, wọ́n gbé wọn náà tẹ̀ mọ́ sí níwájú wọn. Sọ pé mo sọ ọ̀rọ̀ náà jẹ̀ta kọ́ wá lọ́dọ̀ wọn pé ẹ doctor afẹ́bẹ̀ lọ́wọ́ yìí ni pé kí ni ìdájọ́ lágbájá ọmọ lágbájá, pé orí rédíò program lọ́tí lọ́ọ́ béèrè ni, orí public lecture lọ́tí lọ́ọ́ rí pé ọ béèrè ọ̀rọ̀ fíkì wọ́n wá dárúkọ fa àfa kan ṣéèkì kan sọ báyìí, àwọn ó sọ wọn ni pé àyẹn ẹ má dárúkọ èèyàn lọ́dọ̀ wa, àìmọye wà sí láti sọ bẹ́ẹ̀, ẹ má dárúkọ èèyàn lọ́dọ̀ ọmọ pé kí màá ń kọ yín o, pé ẹ bá wa ṣe wá ẹ àwọn èèyàn nídìí ẹ̀kọ́ kọjá wọn rẹ̀ wọn náà tẹ̀yìn sí káàkiri yẹn. Àgbọ̀yé àmọye wà sí wọn là ń ṣe, àmì àgbọ̀yé wà sí wọn là ń gbọ́. Àwọn náà ti wá lọ àìmọye ìgbà wọ́n ti fi pariwo pé àṣejù yìí kò sí kíni kò sí lára ẹ̀. Mo tún ti wá rí lẹ́nu ọjọ́ mẹ́ta náà tó ti ń pariwo kan nú àwọn àlùfáà, àwọn tí ẹ wọ̀lúwa ni kò ní wù mí kí n jẹ́ kán lọ rí wọ́ ọwọ́ nú ìdọ̀tí.
Fadilatu Sheikh Doctor, ọlọ́mọṣà bá wa sí dáadáa fún wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, Abdulmumin Ẹlẹ́yìnlá, hafidhahullah wa ra'ah. Wọ́n tún ti mú àwọn náà pé ara àwọn ni àwọn jọ wà ní phase two. Má pààrọ̀ mẹ́ni ẹlẹ́ni. Ànírú wọn ràn wọn náà tẹ̀ ń ṣeun aláàmọ́ àwọn náà. Àṣẹ kí ni jọmọ́? Àmọ́ àwọn náà. Ọwọ́ àyè lọ sọ fún wọn ní ìsìnkú mi sọ pé àmọ́ mọ̀ wọn o. Ọwọ́ ànitọ̀ kábílẹ̀ mọ̀ọ́mọ̀ wọn. Àwọn irú tá a mọ̀ tẹ́yìn máa ń ṣeun, káwá wò báwọn náà wá ṣerú ẹ̀. Ìgbà láti wá mọ̀ pé àṣẹ lóòótọ́ ara yín ni wọ́n. Àmọ́ mọ̀jẹ̀ ń tán, àwa ò dáùtù pé wọ́nranwọ̀nran tẹ̀yìn ṣeun ṣẹ́ àwọn ò sí ń bẹ̀. Olórí wa ní àwọn wà ní dáwọ́rọ̀ tá a wà ọmọ tẹ̀ sí kẹ́ni ká wá ṣe ń dáwọ́rọ̀ ní nashrul ilm. Nashrul ilmi ni ọ̀rọ̀ ká ṣe nashrul ilmi. Kò sẹ́ni tí ò ní wáyé bá ní kó ṣe nashrul wo bẹ́ẹ̀ bá invite Dr. Fuad, tẹ́ invite ọmọ kan ẹ̀ lè invite wọn, but tẹ́ bá invite wọn, èmi fi ń dán lójú pé wọ́n wà á tó láwọn gbà pé ibi ká ṣe wá àti fún yín kẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ yìí náà albayanu wa dẹ. So táwa mọ àwọn yìí mọ̀ ni pé wọ́n ń tí òdodo wọn á ti mọ̀ wọn ká tó lẹ́yìn gbé wọn náà yìí dé, ká tó dé Nàìjíríà padà á ti mọ̀ wọn. Àwọn èèyàn ń gbọ́ wá sí wọn, wọ́n ń gbọ́ muhadarati wọn, wọ́n ń gbọ́ dùrúsù wọn. Irú tá a máa ń gbọ́ lẹ́nu tí a gbọ́ lẹ́nu wọn. So ẹ má tó fà wọn náà, a mọ̀ pé tó bá padà yá ẹ fẹ́ drop àwọn náà. Ndẹ́ ẹ bá ti rí kẹ́ rí bí lò wọ́n fún tẹ́ ẹ máa ń lò wọ́n fún jama, irú tá a máa ń ṣe nù wọn. Ẹ lè rí àfáà tí ó rìn lànà wọn, àmọ́ tó bá ti ń ráwọn àfáà tó dàbí pé wọ́n dúró déédéé wọn, wọ́n máa ń fẹ́ wò pé káwọn rà wọ́n sí ṣáìdì àwọn. Jẹ́ tó wá sọ nínú míìsì tó máa ń lò fún ọ, gbogbo orú àwa yìí náà ti lò fún rí. Àfáà tó bá ti di pé ó fẹ́ ṣe pé àfáà yìí fẹ́ dúró dáadáa, ó fẹ́rẹ̀ kó sòdodo, wọn à ní kílèmù pa àfáà àwọn lásán lọ jẹ́. Àwọn ibi tó tó wọn mọ̀ gbé ọ débẹ̀ tọ́sẹ̀ mọ́ bẹ̀ wọ́n ni pé ibi tẹ́ orúkọ tẹ́ ń pè mí yìí ṣe kí ni ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Àìmọye àwọn ìròyìn lọ́ọ̀dí kalori èyí tí ò bá ti delete ẹ̀ nínú wọn, ó pọ̀ jàǹtìrẹrẹ. Àfà èyí lágbájá Fúlàní Fúlàní, èyí lágbájá èmi ò dé, yóò kàn èdè compose pé ọkàn jíra ọkàn yóò kàn gbé orúkọ rẹ̀ sí orí kíní wọn, wọ́n gbọ́ my beloved, ah, olólùfẹ́ òun ni ọ. Wọn má tara rẹ o, má tara rẹ o, ẹ má tara rẹ o. Bá ti tán sí bẹ́ẹ̀, wọ́n níbi tán lọ, wọ́n ní kíni jama, wọ́n níbi ọ̀n lọ o. So kó ní kálukú dákun, gbogbo rẹ mùsùlùmí máa ń tọ́ ń ṣe mákìlá pé jama máa ń tọ́ ń ṣe ẹni títí ẹ ti jóná, Ọlọ́run ní jókòó náà má ti wá. Ẹ̀rí kí gbogbo àwọn àlùfáà, gbogbo wa àti tó ní kálukú ń ṣe ni pé kíní yìí àṣejù lélẹ̀ ìtẹ̀gbé wa léyìí. Kò sẹ́ni tó ní ẹ̀rọ dodo kẹ́ ẹ mọ́ sọ táwọn yìí ò ní ẹ mọ́ sòdodo. Kò sí ẹni ẹ mọ́ sòdodo, ẹ tí wàá ní sòdodo nígbà tẹ́ bá sòdodo ṣé lọ́ni káwá ní kẹ́ ẹ máa pa abàdàlà àní ní ẹ máa parọ́ òdodo náà là á sọ pé kẹ́ ẹ máa sọ. Ọlọ́run mọ́ṣá àrùn ní kálukú wa náà lọ́wọ́, kó ṣe wá lẹ́rú tí ó lè máa sọ òdodo, kó yìí ṣe wá lẹ́rú tí yóò lè dúró déédéé. Kọ́lọ́bà Allah subhanahu wa ta'ala kó wá jogun athabati fún wa ala al-haqqi wal-huda wa ala sirati al-mustaqim. Ìrẹ́ ọmọ ìyá mi, ìrẹ́ ọmọ ìyá mi, ìrẹ́ ọmọ ìyá mi, owó tí mo ní tí mo lè yá ọ ò ní pé má jẹ́ kan láàrin wọn o, má jẹ́ kan nínú wọn o, ẹ má jẹ́ kan. Ọ̀rí ìbéèrè tó ti ń béèrè ní pé ẹ ṣé ẹ oníbídíà wà láwọn dákun sọ́ọ́rí wọ́n ti ń wọ́ ara tá a máa ń sọ náà kò lọ títí ń rí o. À ń sọ ẹ jù wá kí wàá lẹ ìwọ ní sóníbídíà náà ni ẹ̀yin náà. Ọlọ́run dákun mọ́ṣá àlẹ́ nìkan kan wá bẹ́ẹ̀ kó sì mẹ́sẹ̀ wá dúró. Ẹ á dúró báyìí náà ẹ torí pé ẹ rí i pé nú ọ̀rọ̀ táwọn dòkítọ́rù sọ ta kàlẹ́ kan ní pé falásùkúta kò sí pé a máa dákẹ́ fún yín mọ́ o. Ẹ kò sí pé ọ sì pé bàtí ìmọ̀ fẹ́ ráyè tí níjọ́ ẹ bá ti ń ráyè àwọn àlùfáà sọ kí ọjọ́ tẹ́ bẹ̀rẹ̀ wọn náà yìí orí èmi yìí náà lẹ́tí kọ́kọ́ bẹ̀rẹ̀. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ní erí sùúrù ní ṣe ń gbà náà. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ kan lèmi náà ká wò pé ah, èmi náà sáà tiẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan ẹyọ kankan. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jọ náà. Sọ wá níbi tẹ́ dé yìí, gbogbo àáfàá gbà àáfàá súnà tọ́lọ́n bá la mọ̀ wọ́n mọ̀ dáadáa, níjọ́ ẹ bá ti bẹ̀rẹ̀ wọn náà wọn pẹ̀lú wọn, à níjẹ́ lọ. Àdúrà tí kẹmọ́ sí ni pé wọ́n lọ tí ní mọ́ ráyè lẹ́nu bí ọjọ́ bá ti parí Ramadan ní pé tí gbogbo ṣe bá tún bẹ̀rẹ̀ nísìnyí àyè lè mọ́ sí máa àmọ́ fàlàsùkú ta à ń kọ̀ kò sígbà dákẹ́ fún yín kẹ́lẹ́ mọ́ sí wọn náà wọn yìí mọ́ ìbí ẹ bá kálukú lójú jẹ́ dé òtó gẹ́. Kódà nu táwọn fi ń dúpẹ́ fọlọ́ ní gbogbo tí ṣẹlẹ̀ iṣẹ́ mọ̀dí ìdí ni pé for a very long time àwọn èèyàn á máa dà wá pọ̀, wọ́n máa ń sí wa pọ̀. Èmi sì á máa sọ pé ẹ dúró, àwọn kíní yìí tá à ń jẹ́ káwọn èèyàn sí wa pọ̀ yìí, ẹ mọ̀ jẹ́ kó kíní yìí ó mọ̀ mọ́ clear dáadáa, kí kálukú mọ̀ pé ọ̀tọ̀ ni wọ́n, ọ̀tọ̀ làwa náà, ọ̀tọ̀ ni tán ń ṣe, ọ̀tọ̀ sí ní kíni ìtawà náà ń ṣe. Àmọ́ ńjọ́ náà lọ́hùn, àwọn mọ̀sọ́lì kan, àwọn mọ̀sọ́lì bí mọ̀sílá kan, bí mọ̀sílá kan, bí mọ̀sílá, bí wọ́n ṣe dáadáa, bí ṣẹ́ni ibi tó dé báyìí nísìn. Àmọ́ alhamdulillah bí ó dé yìí, gbogbo ẹ̀kọ́ tí ń fojú múmu ètí ń fi hàn tọ́ ẹni ó wá jó lórí wọn níbi phase two ẹ kí mo sọ lẹ́ẹ̀kan, òun ni pé n tí òun gbé bọ̀ látọ̀dọ̀ Jàbàtà tí ò tán lára rẹ̀, òun ní tà fáwọn eléyìí. Ẹnu mọ́ tó wà mọ́ àwọn eléyìí náà, àìmọye tó ti jẹ́wọ́ fáwọn àyípo òun ò kátírà mọ́, tó ti sọ láìmọ̀ ìgbà tí ò kátírà mọ́. Sọ ẹnu yìí tó máa ń gbọ́lẹ̀ ní jẹ́ kó wò pé ah, Bá ṣe rọ̀fà rẹ̀ kọjá manzila rẹ̀ nu ibi tó ti wá, bó ti fẹ́ àwọn kinní wọn, bó ti fẹ́ sí gbogbo wọn lára náà nù. Gbogbo wọn náà ọ̀pọ̀lọpọ̀ náà sì ti gbàbẹ̀ náà kọ́ dá tó gbọ́ àwọn àṣẹ́kùbọ̀ kinní wọn tí è tán, kì í tán bọ̀rọ̀. Ìmọ̀ ń tán lára èèyàn tí èèyàn bá gbúra sí dáadáa o, àmọ́ kì í tán bọ̀rọ̀. Àwọn eléyìí náà abẹ́lẹ́ ọlọ́mọ ṣáàjú tán lára wọn. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi.